Mami! Gbogbo ibikíbi tó bá wà, afẹ́fẹ́ ò ní fẹ́ kó mọ́ kàgé oko lára.
Bó olóògùn ju àrò ni lọ, ògùn ẹ̀ ò lè mú mi.
Dùnmọ́ mi, ta ló máa sọ̀rọ̀?
Ẹ ṣé nǹkan tó ń ná fún mi ló ń ná fún ìyàwó ilé ẹ̀ ni? Àbí ta ló ń gbádùn jù náà àwọn méjèèjì?
Ikú ń jọ̀gẹ̀dẹ̀ ń kún rẹ́dí. Ikú ọmọ pé mo tó dùn ní í pani.
Bí àtẹ̀yìntàn kò fọ́ mi ní ìgò lórí báyìí. Kó dẹ̀rù kó lè ṣe gbé.
Mo pè yín, ẹ jẹ́ mi níwò tèmi.
Ẹ̀gbọ́n bá mi bẹ̀ wọ́n kọ́ jọ torí Ọlọ́run kọ́ fún máa fẹ̀ mí lọ́sìn.
Ìyàwó mi àti máa ń fẹ̀ jẹ́ àwọn ipò àdúrà ìrówó rà kí lẹ́yìn fà yìí.
Àṣẹ yìí ni mo rí, àṣẹ yìí gangan ni, àṣẹ lórí burúkú ní àti ìwọ́n mi.
Àǹtí mi, ẹ gbójú, ẹ gbójú.
Báwo ni mo máa ṣe gbójú?
Ìwọ ń lọ club eégún.
Àti ìwọ́n mi.
This girl Oyin ni mo gbé lọ sí hòtẹ́ẹ̀lì tó dẹ̀ fọ́ ìgò tó dẹ̀ yá mi ní ìgò lórí.
Ṣé ká bọ́ pálápàá yé ni? Kí ló dé?
Ẹ gbọ́dọ̀ fẹ́ sílé gẹ́gẹ́ bí aya o. Mọ́ mi tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí gan. Òun náà ilé ọkọ ló wà.
Kò gbọ́dọ̀ bọ́ o. Ó di mú sẹ̀sẹ̀.
Ṣé mo bá ṣẹ́wó tó ń tẹ̀sí pè mí láti?
Dákun fọmọ lọ́mọ ní òjèrè.
Lágbára Ọlọ́run, ìmọ̀ ọmọ ìfọ̀ mi.
Bí àtọ́nà àti òṣùpá débi wo ni mọ́ mi.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Ìgbọ́ràn dùn mọ́ mi. Wọ́n mọ̀ mẹ́mi, ṣé ẹ̀ mọ̀ mẹ́mi?
Ó ń dùn mẹ́mi gan-an.